Káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti ibi tẹ́ ti ń gbọ́ wa. This is crossblogXTV. Don't forget to subscribe, like and share. Ṣe ti rí nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí lórí insecurity Nàìjíríà? Àdúgbò kan làwọn èèyàn tẹ́ tún rí tán tó ń sá kíjokíjo yẹn, tí àwọn bandits ní kan lọ mú 1,000 cows and 700 sheep wá. Àwọn aráàlú wọn ti sá lọ. Ṣe rí i pé torí ẹ̀ ní Primate Ayodele ṣe ń sọ, wọ́n ní ọ̀rọ̀ ìbò tí Tinubu fẹ́ dì yìí ní 2027, no matter how city boys tí ó lè lọ rally round kó lọ kó wá, wọ́n láwọn ò tí ì rí bó ṣe fẹ́ win o, because àwọn northerners no máa decide ẹni tó máa jókòó sórí àlééfà yìí. Wọ́n dẹ̀ ti wá fi àwọn ìran tó lágbára ránṣẹ́ pé another bomb máa ṣẹlẹ̀ in 2 weeks time, torí káwọn wọn máa pa àwọn people yìí mọ́lé náà ni wọ́n ṣe rí tán ṣe ń sá lọ yìí. Wọ́n ní train derailment gan máa wà lẹ́kọ̀ọ́. Then wọ́n tún dárúkọ pé àwọn ibi tí wọ́n máa bọ́ǹbù yìí, tí wọ́n bá bọ́ǹbù yìí, wọ́n ní eléyìí máa serious gan, eléyìí ló máa mú kí Amẹ́ríkà wá. Tí Amẹ́ríkà bá dẹ̀ wá, Amẹ́ríkà máa wá fún Tinubu ni. Wọ́n fi ìkìlọ̀ yìí ránṣẹ́ gan, wọ́n ní kó tẹ̀ mọ́ wọn létí gan. Bọ́ǹbù yìí ní Ọ̀rẹ́, ní Ondo, Kano, Sokoto, Benue, Jos àti a lot of kidnappings gan máa tún ṣẹlẹ̀ gan. Ẹ wo, wọ́n ní tó bá wọn Tinubu kó gbọ́, tó bá wọn kó má gbọ́, Amẹ́ríkà máa ti torí eléyìí, because of this, Amẹ́ríkà máa bounce sórí Nàìjíríà. Kó má yẹ pé bóyá wọn máa gbé Tinubu gbé Nicolas Maduro ní Venezuela, kó má yẹ pé tó máa ṣẹlẹ̀ lélẹ̀. Bàbá yìí ti ń sọ nínú ìran àwọn nǹkan míì tó ń sọ, gbogbo ẹ̀ náà ló ń ṣẹlẹ̀, gbogbo ẹ̀ náà ń fojú rí báyìí. Kò sí security ní gbogbo ìlú. Ẹ wo, ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan, kẹ́yìn náà fi opinion yín sínú comment. Báwo ló ṣe rí lọ́kàn yín? Ẹ jájọ gbọ́.
Train derailment lè ṣẹlẹ̀ ní Lagos State. In Benin Republic, the Minister for Finance will win, but the president and the minister will not last. They will begin to fight, and the fight will be serious. Northerners have not started with Tinubu. Yes. They are the one that will decide his future. 1 billion of Yoruba cannot decide Tinubu's future. That maybe Tinubu will win. The Northerners will decide, and their decision is for him not to win. So what is he going to do? All this noise you are making in Yoruba, come out with city boys. Come out with any boys you want to come out with. City boys will not make you to win. 56 boys will not make you to win. North will decide the future of Tinubu second term. After God, the North. Defense office, let them pray against fire outbreak. Defense. Defense. Fire outbreak. A major bombing of churches, attacking churches is coming in the next 2 weeks. Let them work on this so that this will not make America to react. Their reaction will be unbearable because America does not want Tinubu again. They look at the whole thing. They say Tinubu did not do well. Governor Ododo, work very well so that your second time will not be mortgage. Aiyedatiwa, you cannot go for another governorship election in Ondo State again. It's a closed chapter. Don't like it. Then work Ore Benin Express Road of kidnapper, right? Lagos, Abe, Lagos Shagamu, Kaduna, Kano, Sokoto. Be watchful in Zaria, Katsina, Adamawa, Benue, Jos. All these places are sensitive areas that the government must watch. In 2 months' time, Tinubu will borrow another money. Another money. But why can't you use the resources that we have to get so many things done than borrowing, borrowing, borrowing? We borrow, Nigeria will get tired of borrowing. No? And that's why I say that economy will be somersaulted to the extent that they will try to patch it, but it might be very difficult. They will try their possible, but it might not work. Anyway, let's wait and see. You see, Benue State Governor, Plateau State Governor, they should pray for their second term. Enugu State Governor, they should pray for their second term. Not second time is not all these governors have assurance of second term. And meanwhile, some governors will decamp to opposition party. It's a very serious thing. Let's watch.